Aláròye máa wí o.
A kò ní í fààyè gba àwọn agbébọn nílẹ̀ Yorùbá láéláé. Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, ti rọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá pé kí wọ́n má sun àsùnpìyè lórí báwọn agbébọn ṣe ń ya wá lógúnlọ́gbọ̀n láti òkè ọya wá sílẹ̀ Yorùbá, tí wọ́n sì ń fa wàhálà lójoojúmọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, kígbe pé àwọn agbébọn kan láti òkè ọya ti ń ya wọ ilẹ̀ Yorùbá o, tí wọ́n sì ń fa wàhálà lójoojúmọ́. Ibà Gani Adams wá ní ìgbàjáre tí gómìnà ké yìí kì í ṣe ohun táwọn gómìnà àtàwọn aṣáájú ẹ̀yà Yorùbá gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú rárá, nítorí pé bọ́rọ̀ ọ̀hún bá délẹ̀ tán, apá kò ní fẹ́ ká a mọ́. Fún ìdí èyí, ó rọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá gbogbo pé kí wọ́n jí gìrì sọ̀rọ̀ náà, kí wọ́n lè tètè kápá àwọn agbébọn ọ̀hún kí wọ́n tó di ológòmùgòmù sáàrin ìlú. Àtẹ̀jáde kan tí alukoro ètò ìròyìn Ibà Gani Adams, Kẹ́hìndé Adérẹ̀mí, fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti rọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá gbogbo pé kí wọ́n má ta ọ̀rọ̀ tí Mákindé sọnù, kí wọ́n sì jára mọ́ ọ̀rọ̀ náà lásìkò kó má di ohun tí apá kò ní ká tó bá yá. Ó ní máa rọ àwọn gómìnà ilẹ̀ Yorùbá gbogbo pé àsìkò ti tó láti jí gìrì sí ọ̀rọ̀ ààbò nílẹ̀ wa o. Èmi ni mo kọ́kọ́ ké gbàjarè ọ̀hún síta pé àwọn agbébọn ń ya wọ ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n kò sẹ́nì kankan tó kà á kún. Títí di àsìkò yìí, wọn kò gbé ìgbésẹ̀ kankan nípa ẹ̀ o. Ṣùgbọ́n èyí tí gómìnà Ṣèyí Mákindé wá sọ yìí ló yẹ ká tètè gbájúmọ́ báyìí, ká wá nǹkan ṣe sí i. Ó yẹ káwọn gómìnà ilẹ̀ Yorùbá gbogbo dìde sọ́rọ̀ ètò ààbò ilẹ̀ yìí ní kíákíá. A kò ní gbà pé káwọn agbébọn láti òkè ọya wá sọ ilẹ̀ Yorùbá di ibi tí wọ́n máa wá tẹ̀dó sí, tí wọ́n á máa wá ṣe bó ṣe wù wọ́n. A ò ní gbà yẹn láéláé o. Bẹ́ẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.